Ṣe pé nǹkan tí mò ń rò ló fẹ́ ṣẹlẹ̀ yìí. Wàhálà ló fẹ́ ṣẹlẹ̀ yìí o. Ṣé ìwọ àti Máyọ̀wá ẹ̀jọ́ lájọsọ kó tó di pé ẹ wà? Ó sọ fún pé ibú ẹjọ́ mọ̀ pé mò ń bọ̀ ní kí ni ẹ̀ tún wá ṣe? Ọmọ mi, Máyọ̀wá sọ fún mọ́mì lórí fún.
Just do your thing, sir. Do your thing.
Come on, show my babies.
Kíákíá. Ẹ̀jọ̀ ní kó wá kó dúró sí tòsí ní ilé máa fẹ́ fún máa pé all the time.
Ní èjì ìdílé tó bá ti ń rìn tó ti ń dàgbà.
Right. Túndé. Ẹjọ́ wọn gbogbo wọn lọ.
Tilẹ̀ ti kún, ó ti yẹ má ṣe yẹn. Tẹ́lẹ̀ ní, tẹ́lẹ̀ ní. God owns me.